Lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti di aláwàdà kẹ́ríkẹ́rí báyìí o, látàrí bí wọ́n ṣe sọ pé ọ̀gá àgbà àjọ INEC ní ìpínlẹ̀ Adamawa ó ti sá mọ́ àjọ ọlọ́pàá lọ́wọ́ tí wọn kò sì mọ ibi tó wà báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà ti wá fi àwọn ọmọ orílẹ̀‐èdè yìí lọ́kàn balẹ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ sí í ṣe ìwádìí táwọn sì ti ń fimú fínlẹ̀ lórí ibi tí kọmíṣánná fún àjọ INEC ní ìpínlẹ̀ Adamawa, Hudu Ari, wà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe jáde, Hudu Ari ló jẹ́ ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ INEC tó lọ kéde ẹni tí kò yẹ kó kéde lásìkò ìdìbò sí ipò gómìnà eléyìí tó kọjá ní ìpínlẹ̀ Adamawa, tó sì dá họ́wùhọ́wù lẹ̀ ní agbègbè ọ̀hún. Ṣùgbọ́n lásìkò ìgbà tí àjọ INEC kọ lẹ́tà sí àjọ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà nípasẹ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ ọlọ́pàá, wọ́n ní kí wọ́n náwó gan Ari kí wọ́n sì ṣe ìwádìí ohun tó rí lọ́bẹ̀ tó fi wà ro ọwọ́. Àmọ́ ní báyìí, Ari ti di àwátì ní àárín ìlú tí wọn ò sì mọ ibi tó wà mọ́. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.